Oh my God. Akí ẹ kú ọjọ́ ìbí Lánrè. Lanre, òní àsán mi, Pásítọ̀ Lanre. Chest to 50 years, Pastor Lanre. Ọkọ Flora Taiwo látàkúrẹ́. Bàbá Abíọ́lá Goodness àti Emmanuel. Ọmọ Mrs Rachel Taiwo. Ọmọlé Chief Samuel Oníyàsánmi láti Gbàrà Odò Èkìtì. Pastor Lanre Oníyàsánmi. Ó yá, praise the Lord and kò máa jó yẹ o. Ó yá, kò máa lẹ̀. Kò ní Olúwa lógo wá. Ọba tó ṣọ́ ẹ láti inú oyún títí dọmọ ìrìnsẹ̀ títí dẹni tó ń pé 50 lónìí o yẹ. Ó yá, kò mọ́lẹ̀. Olúwa lógo. Kẹ máa sọ wípé ọkàn mi yọ nínú Olúwa. Torí ó jẹ́ iye fún mi. Jésù Kristi o, òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́. Àánú ni láti rojú rẹ̀. Èmi yọ nínú rẹ̀ o. Nínú Jésù. Nígbà gbogbo. Gbà gbogbo ló fi ẹkún ọkàn mi. Torí ìyọ́nú rẹ̀. Títorí náà, you alone are worthy, Lord, to be praised and adored. Everybody say, You alone are worthy, you alone are worthy, are worthy, Lord. To be praised and adored. You be faithful, God. Oh, yeah. Through the ages, Lord. That is why your name, oh, yeah, is forever. Pastor Lanre sọ wípé Alpha, Omega, you are worthy of my praises today. You are worthy of my praises today. Jésù Kristi, Omega, you are worthy of my praises. You are worthy, worthy, oh. Worthy of my praises today. Kẹ́mẹ́ni Alpha, Omega, ìwọ ni mo fi fún ọ Bàbá. Ìwọ ni mo fi fún ọ Bàbá. Àwọn Jésù, ìbẹ̀rẹ̀ àti òpin Jésù. Ìwọ ni mo fi fún ọ Bàbá. Ìjìnlẹ̀ ìfẹ́ àìlópin, yeah. Títorí pé kì í ṣe mi mọ̀ ọ́ ṣe o, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ ṣe dá mi sí o, Bàbá Jésù. Not by my doing, Lord, not by power, not by might. Oh, mo fi sọ wípé àtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́. Olùtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́. Mo gbé ọ̀gá o, mo fi sọ wípé gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Ọba mímọ́ tó mọyì àwọn ìràwọ̀. Ẹlẹ́bùrú ìkẹ́ arúgbó ọjọ́. Láńre, happy birthday, happy birthday to you. Oh my God.